Kárìn ká pọ̀, yíyẹni yẹni, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin tèmi? Kárìn ká pọ̀, yíyẹni yẹni. Kárìn ká pọ̀, yíyẹni yẹni. Ẹ̀yin tèmi, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí a bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, kò dẹ̀ lè yípadà láéláé, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Kárìn ká pọ̀, kárìn ká pọ̀. Yorùbá ní kárìn ká pọ̀, yíyẹni yẹni. Sẹ́yìn tèmi, ṣẹ́yìn ti wo, ìjẹ́ yìí ti wo Kárìn ká pọ̀? Ẹ ibo lẹ máa ti wá rí Kárìn ká pọ̀ wò? Orí Adédiwúrà Black Gold TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni? You will love this movie. This movie is very, very interesting. Tẹ́ bá wo movie yìí, lẹ máa tún mọ ìtumọ̀ kárìn ká pọ̀. Ẹ understand pé kárìn ká pọ̀, yíyẹni yẹni. Ẹ̀yin tèmi, ẹ tètè lọ wò, ẹ ta ṣàṣà kẹ́ lọ wò lórí Adédiwúrà Black Gold TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, tẹ́yin bá fẹ́ mọ̀ bí ó ní apá kejì, ẹ tẹ̀ sí mi ní abala ìránsí tó jẹ́ comment section. Ẹ yẹ kẹ́ èmi máa tètè gbé jáde fún yín bí ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ tètè rí lórí channel mi bí ó ní apá kejì àbí kò ní apá kejì. So ẹ̀yin tèmi, ẹ tètè lọ wò ó. Ẹ tètè lọ wò ó lórí Adédiwúrà Black Gold TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yin bá rí kan bẹ́ẹ̀, yẹ kí n mọ̀ ní abala ìránsí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, tẹ́ tí wàá mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá náà kò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, mo ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Ire o.